100 àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn lọ́wọ́ ọlọ́pàá tẹ̀ lọ́tẹ̀ẹ̀lì kan nìfọ̀. Níbi tí ilé ayé doríkọ báyìí, kò sẹ́ni tó mọ ibi tó ń lọ pẹ̀lú ẹgbẹ́kẹ́gbẹ́ tí àwọn ọ̀dọ́ ìwòyí ń kó, èyí tó ń sọ wọ́n di ìkà, apààyàn, adigunjalè, aláìláàánú àti ọ̀dájú. Iṣẹ́ ńlá ni àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣe lọ́sẹ̀ tó kọjá yìí pẹ̀lú bí wọ́n ṣe lọ́ọ́ dọdẹ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n kóra wọn jọ bí ẹni dọdẹ ẹranko nínú igbó. Àwọn ọ̀dọ́ langba yìí kò rí ọdún gidi kan ṣe. Wọn kò ṣọdún pé àwọn ṣe àṣeyọrí níléèwé tàbí lẹ́nu ẹ̀kọ́ṣẹ́. Wọn kò ṣàjọyọ̀ pé àwọn ra mọ́tò tàbí pé àwọn kọ́lé olówó ńlá. Àjọyọ̀ pé àwọn pé 20 ọdún nínú ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń ṣe ni wọ́n torí ẹ̀ kóra wọn jọ sí ilé ìtura kan tí wọ́n ń pè ní Galaxy Hotel tó wà lójú ọ̀nà Ìbògùn nílùú Ifọ̀, ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti dáná àríyá tí wọ́n sì ń fi oríṣiríṣi àwọn nǹkan tó lè ṣàkóbá fún wọn jẹ̀gbádùn níbẹ̀. Ibi tí wọ́n ti ń ṣe yàlàyòlò pẹ̀lú àwọn ọ̀rẹ́bìnrin wọn ni àwọn agbófinró ká àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà tí wọ́n tó bíi 300 mọ́, tọ́wọ́ sì tẹ 156 nínú wọn, tí wọ́n sì kó gbogbo wọn lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Eléwéẹran lábẹ́òkúta. 70 làwọn ọkùnrin náà, nígbà táwọn obìnrin tó wà nínú wọn jẹ́ 46 tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ayé. Aláròye gbọ́ pé àwọn ará àdúgbò ló ta àwọn agbófinró lólobó pé àwọn ọmọ ẹgbẹ́ ayé ti kóra wọn jọ, wọ́n fẹ́ ṣe ayẹyẹ 20 ọdún tí wọ́n ti ń ṣẹgbẹ́ náà. Bẹ́ẹ̀ ni wọ́n fi ìwé pe àwọn kan láti darapọ̀ mọ́ wọn, léyìí tó mú kí èrò tó wà níbẹ̀ tó 300 níye. Ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́kẹ́gbẹ́ yìí kò mọ̀ pé àwọn ọlọ́pàá ti yí gbogbo agbègbè náà po. Lójijì ní ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá tó ń gbógun ti ẹgbẹ́ òkùnkùn, ìyẹn Anti-Cultism Squad, yọ sí wọn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 16 oṣù kẹjọ yìí. Wọ́n ya bò wọ́n ní nǹkan bíi aago 2 kù ìṣẹ́jú 16 lọ́gànjọ́ òru. Bí wọ́n sì ti ń jáde báyìí, ọwọ́ àwọn agbófinró ni wọ́n ń jáde sí. Aláròye fọ̀rọ̀ wá díẹ̀ nínú àwọn tọ́wọ́ tẹ̀ ọ̀hún lẹ́nu wò, èyí lohun tí wọ́n sọ.
Ayọ̀mídé.
Ayọ̀mídé, kí lorúkọ ẹ̀?
Mustapha.
Mustapha. Ọmọ ọdún mélòó ni ẹ́?
22 years.
22 years. School wo ló lọ?
Ifọ̀ High School.
Ẹ́?
Ifọ̀ High School.
Ifọ̀ High School. Ọmọ bo gangan ni ẹ́? Ibo l'Abẹ́òkúta?
Òkè Àgọ́ Òwu.
Òkè Àgọ́ Òwu. Daddy àti mummy ẹ̀ ńkọ́?
Wọ́n ti kú.
Wọ́n ti kò sí òní mummy àti daddy.
Ẹgbẹ́ ìsàkọ́kọ́ mo dẹ̀ tó tí náà.
Ok.
Ọ̀rẹ́ mi kan ló invite mi síbẹ̀.
Wọ́n invite ọ̀rẹ́ ẹ̀ wo ni ẹ́?
Obìnrin.
Obìnrin. Boyfriend ẹ̀ ńkọ́?
Mi ní boyfriend inú wọn, gbogbo ní tí mo bímọ fún.
Ọmọ ẹ tó do wà tó wà ń bẹ̀ àbí?
Kò sí nínú.
Ok. Kí ló ń gbà tó invite ẹ síbẹ̀, kí ló lọ ṣe bẹ̀?
Ọ̀ èmi náà dẹ̀ pọ̀ ọ̀rẹ́ mi kan lórí fún Zainab, mo dẹ̀ pọ̀ ọ̀rẹ́ mi kan Zainab.
Òun ni, òun ni.
Dẹ̀ pé Zainab lórí fún pé ṣòun náà máa lọ kí ọkọ invite sí party kan Galaxy. Ní máa tẹ̀ fi jọ lọ síbẹ̀.
Wọ́n invite sí party. Ta ló invite sí party?
Ọ̀rọ̀ tó bá lórúkọ ẹ̀, òun wà ní oyún. Mi mọ ibi tó wà, mi mọ ibi tó wà. Akọjú kan ní ọ̀rẹ́ mi yẹn bẹ̀.
Àwọn ọmọ lẹ́bàá kí ló ní wọ́n ṣe mẹ́gbà tẹ̀ wá débẹ̀?
A padà rí pa àwọn ayé ló ṣe nǹkan bẹ́ẹ̀ ló tó.
Kí làwọn kí làwọn ayé ṣe?
Wọ́n ṣe 20 years anniversary.
Wọ́n yẹ 20 anniversary.
Wọ́n ní kóró kí làwọn ṣe lè kú ọbẹ̀.
Orò ń ké. Ta ló sọ fún kóró ń ké?
Ọ̀rẹ́ mi náà la sọ fún kódà pé láwọn gẹ́ẹ̀kọ́ tó náà tún kó wá síbẹ̀ gan ní àjọ sọ nípa ká máa lọ làwọn gẹ́ẹ̀ sọ pé ọ̀rẹ́ mi sọ fún àwọn pé ọlọ́run fẹ́ ké.
Ọlọ́run fẹ́ ké.
Àjọ fẹ́ kú ọbẹ̀ ìbọn ọlọ́run fẹ́ ké la fi kú ọbẹ̀.
Ìgbà tí wọ́n débẹ̀, àwọn bí àwọn ìgbà tí wọ́n rí pé àwọn ọmọ ayé ló wà bẹ̀, wọ́n sì tètè máa lọ ńgbà yẹn. Nígbà táìmù tẹ̀ débẹ̀.
Kò ṣẹ̀ṣẹ̀ ṣe ìtàdí bẹ́ẹ̀ là á mọ̀ bó ṣe àkókò lọ jókòó Bẹ́ẹ̀.
Ìbọn invite sí party ni. Wọ́n ò sọ party tó ń fẹ́ ṣe ni.
Náà sẹ́yìn tó kò sọ pé pa ibi ṣe party kan wà Galaxy pé ṣe máa wá èmi náà dẹ̀ fi pe ọ̀rẹ́ mi pé à kó jẹ́ kí n máa tẹ̀lé ṣe lọ kó torí gẹ́ẹ̀ mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ rí ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ gẹ́ẹ̀ rí ni kò dẹ̀ invite mi sí kọ̀kọ́ rí first àti màá dẹ̀ dé Galaxy rí náà nìyẹn.
First time tó máa dé Galaxy náà nìyẹn.
Mi dé Galaxy rí.
Kí ló orúkọ lẹ́gbọ̀n sí?
Ayọ̀mídé.
Florence kí ni?
Florence Ajayi.
Ajayi. Ọmọ bo ni ẹ́?
Ògbómọ̀ṣọ́.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
18.
18 years.
Wọ́n kó wa ní hotel.
Wọ́n kó yín lóòtẹ́.
Àwa lọ sí club tiwa.
Ẹ́?
A lọ sí club tiwa ni.
Ẹ lọ sí club?
Àwọn cottage station kan bẹ̀. A lọ ṣe fàájì.
Láago mélòó?
Ní nǹkan bíi after 10.
After 10. Aago mélòó ni wọ́n kó yín bẹ̀?
After 1.
After 1. Kí lẹ̀ ṣe di 1 o'clock?
Wọ́n ṣe fàájì.
Ẹ̀ ṣe fàájì. Ẹ̀yin mélòó?
Èmi nìkan ni mo dá lọ.
Ìwọ nìkan ló dá lọ. Ta ló mọ̀ lójú àwọn tó wà níbà yìí?
Nobody.
Ẹ́?
Nobody.
O mọ anybody nínú àwọn tó wà níbà yìí. Ibo náà ti mú yín gangan gangan?
Galaxy.
Galaxy níbo nìyẹn?
Galaxy Hotel 4.
Ní 4.
Wọ́n ti mú yín. Àwọn tẹ́ ẹ rí ń bẹ̀, kí lẹ mọ̀ tó ń jọ yẹn, kí lẹ mọ̀ tó ṣe ń jọ yẹn tó?
A mọ̀ pé ó ń ṣe party níbẹ̀ lọ́jọ́ yẹn.
Ẹ mọ̀ kán ṣe party ń bẹ̀ lọ́jọ́ yẹn tó fi kó yín. Kí lorúkọ ẹ?
Ọmọtọ́ṣọ Sherifat.
Ẹ́?
Ọmọtọ́ṣọ Sherifat.
Ọmọ bo ni ẹ́?
Ọmọ Ondo State.
Ondo State. Ọmọ ọdún mélòó ni ẹ́?
29.
Ẹ́?
29.
29 years.
Bẹ́ẹ̀ni. Iṣẹ́ oṣù ni mo ń ṣe for now.
Iṣẹ́ wo ni?
Àwọn tó ń ta electronics.
Níbo?
Ní Sango.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó ló fi dé ọgbà àwọn ọlọ́pàá báyìí? Àti pé kí ni ó lọ ṣe níbi tó ti mú ẹ? Ó ṣàlàyé gbogbo ẹ̀. Ta ló invite ẹ síbẹ̀?
Ọ̀rẹ́ mi Dámilọ́lá ló invite mi wá sí Galaxy.
Ọ̀rẹ́ ẹ wo ni ẹ?
Dámilọ́lá, Dámilọ́lá. Sango ló ń gbé.
Tọkùnrin àbóbìnrin?
Obìnrin.
Ok.
So òun ló invite mi wá ní ọjọ́ Friday. Ní pé ká pé wọ́n ń ṣe party níbẹ̀.
Party kí ló sọ pé wọ́n ń ṣe?
Ó kàn sọ fún mi pé wọ́n ń ṣe party níbẹ̀, pé àwọn ọ̀rẹ́ òun ṣe party níbẹ̀. Wọ́n ní party, pé àwọn ọ̀rẹ́ òun ṣe party níbẹ̀. Mo dẹ̀ wá. Mo dẹ̀ sọ fún pé bá ti di nǹkan bí 11, máa padà sí Ifọ̀. Máa lọ sùn sí Ifọ̀. Tó wá dẹ̀ di nǹkan bí 11, nǹkan bí 10:30 sí 11. Wọ́n á ní, "Ah, ilẹ̀ má ti sùn, jẹ́ kí èmi máa lọ." Wọ́n á ní wọ́n máa ti pè òun pé òòrùn ké ní Ifọ̀. Mo ní, "À, irú kí leléyìí báyìí?" Mo wá fi jókòó, la fi jọ jókòó síbi ibi kitchen tó ti tí àwọn kitchen wà, bẹ́ẹ̀ la jọ jókòó sí. Kò dẹ̀ pẹ́, ìbá bí after nǹkan bí 1 lóru. Mo ṣáà gbọ́ pé wọ́n fi tear gas. Wọ́n pé kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kí ló ṣẹlẹ̀ tó fi tear gas, ṣé àwọn ọlọ́pàá fẹ́ kó wa ni? Wọ́n ní òun mọ̀ bí tá ti jọ ń sá káàkiri. Mi ò wá mọ̀ bí òun bí wọ́n mú òun bí wọ́n mú òun.
Àwọn wo làwọn tó ń ṣe?
Àwọn wo ló ń ṣe party bẹ̀?
Kò sọ fún mi pé àwọn kan báyìí ló ń ṣe party.
Ìgbà tí wọ́n débẹ̀?
Mi ò tí ì rí anybody. Mi ì tí ì rí anybody. But Mo rí àwọn ọkùnrin, but mi ò rí traces báyìí kan báyìí.
O ọkùnrin rẹ anybody? Láago mélòó? Láago mélòó?
Bí kò bí after 10 sí 10:30 tèmi débẹ̀. Mi ò tí ì rí traces kankan báyìí kankan báyìí lọ ṣe. Mi ò rí traces kankan kan tẹ́ kí DJ ló ṣe ń play lọ́wọ́. DJ ló ń play.
Wọn ò sọ fún ẹ pé àwọn àyè O ò gbọ́ pé àwọn kankan ṣe?
Rárá tọ̀. Rárá, Ọlọ́run, mi ò gbọ́ rárá. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi, ó ní wọ́n ṣe party.
Ọ̀rẹ́ ò sọ party tó ń ṣe ni?
Ọ̀ kò sọ fún mi.
Níbo lòun wà?
Sango, mi wọ́n sọ pé báyìí ló ń wà báyìí, bí wọ́n wà escape, bá kò escape. Sango ni ó ń gbé.
Sango ló ń gbé.
Bẹ́ẹ̀ ni, Ọmọtọ̀ṣọ́ ẹni ẹ̀ Sherifat.
Jimoh Zainab. Ọmọ ọdún mélòó ni ẹ́? 22 years old. Ibo ló ń gbé?
Mo ń gbé ní Sango. Ọmọ Ọ̀yọ́ State ni.
Ẹ́?
Ọ̀yọ́ State.
Ọ̀yọ́ State.
Bẹ́ẹ̀ni, mo ń ta hairdresser materials.
Hairdresser materials.
Ọ̀rẹ́ mi ní ìwà ló invite mi sí party tí wọ́n ń ṣe.
Party wo ló sọ fún ẹ pé wọ́n ṣe? Ta ló ń jẹ́ AY? Ok.
Àwọn cultist ló ṣe.
Àwọn cult wo?
Àwọn ayé.
Àwọn àyè. Ta ló invite wọ lọ síbẹ̀? Ọ̀rẹ́ ẹ̀ ló invite wọ lọ síbẹ̀. Ọmọ ẹ̀ ńkọ́? Wọ́n ní wọ́n á gbọ́ pé wọ́n ló ti bímọ. Ọmọ oṣù mélòó?
9 months.
9 months. Níbo ló wá gbé wọn sí tó fi lọ sí party?
Ọ̀dọ̀ náà ni mo gbé wọn sí.
Ọkọ ẹ̀ ńkọ́?
Ọkọ mi wà.
Níbo ló wà? Ẹ́, ibo lọkọ ẹ̀ lọ? Ẹ́?
Ó jáde, ó jáde.
Ó jáde. Kí ló dé tó yẹ fi ọkọ ẹ̀ lẹ̀ sílé pẹ̀lú ọmọ 9 months tó fi lọ sí club? Ẹ́, kò sí nǹkan kan. Ṣé wọ́n sọ fún ẹ pé wọ́n fi lọ gbowó ńbẹ̀ ní àbí wọ́n fi lọ ṣe nǹkan bẹ̀?
Rárá sir.
Aago mélòó ló wá mú yín?
Bí nǹkan bí after 1 yẹn.
Ẹ́?
Bí nǹkan bí after 1 yẹn làwọn ọlọ́pàá yẹn.
After 1 ẹ lọ sí party yẹn. After 1 yẹn làwọn ọlọ́pàá wá mú yín àbí aago mélòó lọ́ mú yín?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó bí nǹkan bí 1 yẹn sí after 1.
Ìgbà tẹ́ débẹ̀, kí lẹ rí àwọn boys tó ń ṣe ńbẹ̀? Kí ló rí táwọn boys yẹn ṣe, àwọn ayé yẹn?
Gbogbo wọn wà ńbẹ̀, àwọn tó mu drink, wọ́n mu drink.
Kí ni anniversary wọn náà sọ pé wọ́n ṣe?
Wọ́n ṣe 20 years anniversary.
20 years anniversary ló ṣe. Ó wá fọmọ ẹ̀ sílé, ó wá lọ sí club, ó dẹ̀ ọkọ ẹ̀ náà, ó dẹ̀ fọkọ sílé. Ẹ́, kí ló fẹ́ kí àwọn tó wà bí ṣe o sì ní àbúrò àbúrò ẹ̀gbọ́n?
Mo lábúrò.
Àwọn àbúrò ẹ̀ ńkọ́?
Ọmọ.
Ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́? Ìwọ lẹ̀gbọ́n. Àwọn àbúrò ẹ̀ tó fẹ́ kọ́ àwọn àbúrò ẹ̀ ló ṣe orúkọ báyìí, kí ló fẹ́ kó kí ló báwo ló ṣe máa rí lára ẹ̀? Irú ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ àwọn àbúrò ẹ̀ àbí kí ló fẹ́ sọ fún àwọn àbúrò ẹ̀? Sọ̀rọ̀ náà. Kí lórúkọ ẹ̀ lẹ́ẹ̀kan sí?
Jimoh Jimoh.
Bọ́sẹ̀ Lawal.
Bọ́sẹ̀ Lawal.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
36 years.
36 years.
Bẹ́ẹ̀ni.
Níbo ló ń gbé?
Olúọmọ Street.
Ọmọ bo ni ẹ́?
Ondo State.
Ondo State.
Èmi lọ sí side Akétúndé yìí. Mo ṣe wá wà lórí ọ̀kadà tí mò ń bọ̀. Mo ṣàgbọ́ tó ń play DJ nínú Galaxy Hotel. Mo wá ráwọn èrò tí wọ́n ń wọlé. Mi ì mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Mo wá lọ sí ilé. Mo lọ kó ọjà. Torí wọn ò lè allow mi kí n gbọ́ tí wọ́n ní
Ṣùgbọ́n wọ́n sọ pé wọ́n invite ẹ síbẹ̀.
Wọ́n invite mi, òun náà mo ṣàlàyé fún yín.
So ọ̀ lè jẹ́ kí n gbé ọtí wọnú hotel sáà, ọ̀ lè jẹ́ n gbé ọtí wọnú hotel. Mo ṣáà sáré lọ, mo lọ gba crate ẹyin márùn-ún, mo kó àwọn sweet, handkerchief, menthol, chewing gum tí mo nílé, mo kó. Ni mo kúrò nílé, mo débẹ̀, mo ṣàkọjá yẹn, mo ń gbé yípo káàkiri. Nígbà tó máa fi di kan bíi 12.
Kí ni wọ́n sọ fún ẹ pé wọ́n ṣe níbẹ̀ yẹn?
Mo ṣàlàyé fún wọn, sọ fún mi. Ìgbà tó máa fi di bíi 12, lèmi fúnra mi rí nǹkan tí wọ́n Sweet, chewing gum, mo dẹ̀ ṣe ẹyin sísè náà lọ.
Àwọn nǹkan wo ló ń tà?
So bí ìgbà tí máa fi tó máa fi bẹ̀rẹ̀ program wọn ní 12, mo ṣáà ń dọ́ ayé ayé my ask me time yẹn, mi ì lè lọ lé mọ́ torí kó tó dọjọ́ yọ tẹ mọ́jọ́ Thursday.
Ní aago mélòó?
Ní nǹkan bíi 12.
Ní nǹkan bíi 12.
Ẹ ni wọ́n bẹ̀rẹ̀ program torí ọjọ́ Thursday wọ́n laago ní Olúọmọ lèmi gbé, Olúọmọ Street gbọ̀ngàn Arárọ̀mí quarters ni mò ń gbé.
Ìtòsí ibẹ̀ wọ́n ní ilé ọ̀dọ̀ tiẹ̀
Nǹkan bíi tọ́ bẹ́ẹ̀ ni ní Thursday wọ́n ti laago fún wa kúrò fẹ́ kékeré, everybody wọlé ní 11. Nǹkan tí ò lè jẹ́ kémi kúrò ń bẹ̀ mọ́ ní time yẹn ni anybody invite mi, ìdẹ̀ mọ́ anybody, kódà àwọn tayọ jókòó ìkùsẹ́ni tí mo mọ̀ rí nínú bó ṣe jẹ́ nìyẹn.
O ò mọ anybody nínú wọn rárá?
Ní Rárá, mi tẹ̀lé sẹ́ pé ẹni báyìí àwọn tayọ jókòó yìí.
Ó mọ̀ pé Wọ́n lọ ṣe ẹgbẹ́ òkùnkùn bẹ́ẹ̀, wọ́n ṣe anniversary, kí ni wọ́n ṣe bẹ́ẹ̀?
Wọn mi mọ̀ ẹ́ pọ́n ṣe anniversary ẹ̀kọ́ bíi 12 ni mo mọ̀ ẹ́ pé àwọn court lọ wà ń bẹ̀. Wọn invite mi, èmi fúnra mi ni mo fẹ́ sára mi ní ọjà tí mo lọ fúnra mi.
Kí ló ń ta? Ó ta àwọn
Ẹyin sísè, sweet, handkerchief. Mi ìgbé drink lọ torí wọn nígbà kàgbé wọlé lóòótẹ́ o. So mi ìgbé yẹn lèmi kọ́ sáré ní kí sáré gbá àwọn ọjà díẹ̀ yẹn lọ pé kí lọ fi ṣe ọrọ̀ ajé mi, ìmọ̀kọ́ tó ń ṣe ń bẹ̀ kí n tó wọlé. Bọ́sẹ̀ làwọn lórúkọ mi.
Bólúwa ti fẹ́ kí ni? Badmus. Ọmọ bo ni ẹ́?
Abẹ́òkúta.
Níbo l'Abẹ́òkúta?
Ọmọ Àgùkò ni.
Ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ Àgókò. Ọmọ ọdún mélòó ni ẹ́?
19.
19. Ibo ni mummy àti daddy ẹ wà?
Wọ́n wà ní, daddy mi wà ní Sango, mummy mi wà lábúlé Ẹ̀gbá. Abúlé Ẹ̀gbá mo ti lọ sí Sango.
Abúlé Ẹ̀gbá ti lọ school.
Mi ò mọ nǹkan tó ń ṣe níbẹ̀. Àwa ti èmi àti ọ̀rẹ́ mi àti boyfriend mi, àwa ti wà ní lodge tẹ́lẹ̀. So ìgbà tí mo ṣáà rí, ìgbà tó máa dalẹ̀, mo rí pé wọ́n ń ṣe party. Èmi ò dẹ̀ bọ́ta láti inú party yẹn. Ìgbà tébi wá ń pa mí tí mo fẹ́ lọ jẹun, òun làwọn ọlọ́pàá fi mú mi. Mo dẹ̀ sọ Ní ọwọ́ alẹ́ náà ni.
Láago mélòó? Láwọ alẹ́ time wo?
Mi ì wo time.
Ó wo time.
Bẹ́ẹ̀ ni.
Boyfriend ẹ ńkọ́?
Àwọn inú room lọ wà, àwọn ò sí pẹ̀lú wọn nígbà tó ń ṣe party. Àmọ́ pọ́n fẹ́ ṣe party bọ̀, àbá ti má lodge síbẹ̀.
Boyfriend ẹ wá ńkọ́?
Mi ì mọ ibi tó wà.
Abínú Adéníkẹ́.
Abínú Adéníkẹ́. Ọmọ ọdún mélòó ni ẹ́?
I'm 23 years.
Ẹ́?
23 years.
23 years old. Ọmọ bo ni ẹ́?
Ọmọ Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́.
Lọ ṣe fàájì ní Galaxy Hotel.
Galaxy Hotel. Ẹ́?
A lọ ṣe fàájì ní Galaxy Hotel wà pọ̀.
Láago mélòó?
Nǹkan bí.
Pẹ̀lú fàájì wo, àwọn wo ló ṣe fàájì bẹ́ẹ̀?
So a máa ń lọ síbẹ̀ pé ká ní every Friday kó máa lọ ṣe
Àwọn ta ló gbé lọ?
Anybody gbé mi.
Wọ́n ta lọ́jọ́ lọ?
Àtọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ ẹ̀ ò dà? Ọ̀rẹ́ ẹ̀ kọ́? Ó bolú wà?
Ní àkókò wà ní
Ó mọ ibi tó wà?
Òun náà wà ó mú mi.
Ó ti bímọ àbí? Boyfriend ẹ̀ ńkọ́? Ẹ́? Níbo ni boyfriend ẹ̀ wà?
Ó wà lẹ́kọ̀ọ́.
Ṣé kò boyfriend ẹ̀ tẹ̀lé wa? Kò tẹ̀lé ẹ wá? Wọ́n nìkan ló dá wá?
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó gbé wá síbẹ̀?
Sẹ́ni tó gbé.
Táwọn aago mélòó náà mú ẹ? Aago mélòó náà mú ẹ?
Nǹkan bí
Tó 1 náà mú ẹ. Kí ló orúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Abínú Adéníkẹ́.